Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ìbáṣe ṣíbí gbá balẹ̀rẹ̀kùn ẹni tó fẹ́ ní lẹ́nu. Aláǹgbá gbogbo ló dánú délẹ̀ o, a ò mèyí tí ní ẹlẹ́nu. Ọ̀rọ̀ mi jọ bí àṣàmọ̀, ó jọ bí òwe. Rọra ṣe, rọra ṣe, rọra ṣe o, rọra ṣe. Adùn o, adùn o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Adùn o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Adùn o, rọra ṣe o. Ilé ayé ò pín sí ìgbà ìgbà. Inú ẹ̀dá jìn ká máa ṣọ́ra ṣe. Inú mi ni mo mọ̀. Mi ò mọ̀nú ẹnì kejì mi. Torí aláǹgbá gbogbo ló dànù délẹ̀ o. Àwọn èyí tí ń yọ lẹ́nu. Ọ̀rọ̀ mi jọ bí àṣàmọ̀. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Rọra ṣe o.
Ẹ kú jókòó.
Ilé ayé ò pín sí ìgbà ìgbà. Inú ẹ̀dá jìn ká máa ṣọ́ra ṣe. Inú mi ni mo mọ̀. Mi ò mọ̀nú ẹnì kejì mi.
Ẹ kú jókòó.
Ṣùbẹ́rù. I was, my name, I was the
It's okay, it's okay. Calm down. It's okay. Ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ gbọ́ Yorùbá dáadáa.
Oh.
So, ẹ lè bá mi sọ Yorùbá. Ṣẹ́rí, àtìgbà tí mo ti dé, tí mo ti rí yín, òun ni mo ti like yín. Nítorí pé mo like ìmúra yín. Mo máa ń like kọ́kùnrin máa múra báyìí, kó wọṣọ ìbílẹ̀, àgàgà kó tún wá dúró lọ́rùn ẹ̀ dáadáa.
Ẹ dẹ̀ ń jẹ́ kí ojú máa tì mí. Ah, inú mi dùn pé ọmọ Yorùbá ni. Lákúnlé ni orúkọ mi.
Okay.
Àwọn tèmi máa ń pè mí ní Làkúkú Lálà.
Oh, I see.
Àwọn míì tún máa ń pè mí ní Lábọ́lábọ́.
Oh.
Àbọ̀ àwọn tèmi ní Brazil, táwọn bá fẹ́ pè mí, wọ́n á ní Ṣíbó.
Wow.
Ah, torí tí ní ọ̀rẹ́ yín ṣe jáde fún wa, ká lè ráyè wọnú ara wa, ká lè ráyè sọ̀rọ̀.
Really?
Bẹ́ẹ̀ ni, ní kúkúrú, ó wù mí kẹ́yìn jẹ́ chair, kémi jẹ́ hammer yín. Anytime tẹ́ bá ti fẹ́ yẹ̀gẹ̀rẹ̀, kémi máa lá hammer mọ́ yín. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé mo fẹ́ máa bá yín fọṣọ yín tó bá ti dọ̀tí, kí n bá yín mú láti ti aṣọ, kí n fọ dókè kó dẹ̀ mọ́.
Excuse me, please. It's okay. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká kọjá ìyàrá wa níbà. Ẹ rí mi rí, èmi náà dẹ̀ rí yín. Ọ̀rẹ́ mi ni mo wá wá síbí báyìí. So gbogbo kàtìkàtì tẹ̀ ń sọ lẹ́nu yìí, mi ò understand ẹ̀.
Ìyẹn ò kí ń ṣe wàhálà, ọjọ́ kan nínú máa mú jogi. Díẹ̀díẹ̀ la máa mọ́ra wa. Ó yé mi pé ìran obìnrin ló máa ń ṣakọ. Ṣùgbọ́n nígbà míì èèyàn kì í fakọ ṣakọ, torí téèyàn bá fakọ ṣakọ, akọ náà ló máa padà ṣáde orí ọmọ akọ, especially tó bá jọ ọmọ akọ bíi tèmi lèèyàn bá sọ̀rọ̀.
Ó yá wèrè. Kí ló ṣe?
Kí ló fẹ́ fà mẹ́sì ó yá?
Ẹ má bínú, ọkọ, ẹ má bínú.
Olórí burúkú ni ẹ ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ má bínú.
Ó gbá mi létí.
Ẹ má bínú.
Sọ̀pọ̀nà fẹ́ pa ẹ ni.
I'm sorry, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wá ẹ ṣé torí pé mò ń pákéjì. Ọba yàtọ̀ sakọ́jà o.
I'm really sorry. I'm sorry.
Jẹ́jẹ́ ni mo dúró, kì í jẹ̀bi ẹjọ́ o. Jẹ́jẹ́ mi ni mo wà kọ́ rẹ tó wá pè mí pé tó pákéjì mi fún ẹ pé ò lórí ọkọ.
Sọ́jà wèrè ni ó gbá mi létí. Èmi ló gbá létí àbórí ẹ̀ jì ni.
Ọkọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mistake ni.
Ah!
Ẹ jọ̀ọ́.
Má fi ìbọ̀lìwé bọ́gà o. Yúgọ̀tì farajọ spam ní kò lè dánmọ̀ orí ẹ̀ jì ni.
I am sorry.
Àbọ̀ lórí burúkú ni ẹ. Ó gbá mi létí, ó já wèrè ni. Màá lá bàtà mọ́ nímú.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Olórí burúkú you dey craze Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ṣe drama ní nǹkan tó àbí ìgbà tí wọ́n dá ẹ wọlé, wọ́n jọ gentleman. Aṣágbèrò ni wọ́n. Ah, Díọlá, Díọlá, ah, ṣe okay.
Ó ga o. Kí ni gbogbo bàràbàrà?
Alpha, báwo la? Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù náà.
Èṣù ṣẹlẹ̀ gan, ọpẹ́lọpẹ́ Ọlọ́run o.
Ah, mo dáràn.
Mo bínú tó díẹ̀ lókun, mo kàn káàmù ni. Èmi sick lyrically, wèrè dẹ̀ ní dókítà mi o.
Ah, mo dáràn.
Àbójà wèrè ni.
Ní sùúrù.
Gbogbo eléyìí ṣé mo máa ń wọ̀, ṣé wọ́n kọ́ ló pákéjì mi?
Ní sùúrù náà. Gbàgbàgbàgbà.
Ó yá, mò ń bọ̀, jẹ́ kí n lọ́nà.
Wá ń bí stupid náà lẹ́nu obìnrin, wá ń bí, wá ń bí.
Kọ̀dísù, jẹ́ kí n lọ́nà.
Ọ̀ lẹ́nu obìnrin.
Àbórí ẹ̀ yìí ni.
Ah, kí ni problem ẹ̀ náà? Ó dé ní sùúrù. Ah,
Pákéjì tó fún mi ni mo tẹ̀lé. Tí mo ṣe débẹ̀, mo compose now. Mo ṣe báyìí, kò yẹ, mo lẹ̀, mo pẹ̀pìn. Gbogbo bó ṣe yẹ kí n lajú kọ́ ni mo lajú.
ṣé mi ò tán wèrè báyìí?
Mo ń dìímù ojú, kò dìímù padà sí mi. Ó yẹ mo bá sọ̀rọ̀, ó ṣe bí wèrè nínà.
Àní o má bínú jọ torí Ọlọ́run.
Kí ló fẹ́ fa mẹ́sì tí ó bá ṣe wọ́n tó pákéjì mi?
Má bínú, má bínú, má gbaṣọ ẹ̀, gbaṣọ ẹ̀.
Ṣé mi wá yẹn ni? Èló làwọn ṣẹ̀rí ń gbà? Àwọn mọ̀dínà èló ni mò ń fún wọn?
Má bínú.
Ìyá bọ̀bọ̀ tí n bá fún túbẹ̀, ọ̀sẹ̀ kan ló máa lò náà.
Àní kò má bínú, ní sùúrù náà tó ń pariwo tó ń rojú bá ṣe ọ́.
Kí ló fa gbogbo eléyìí?
Ṣe pè fún ẹ ní.
Kí ló fa gbogbo eléyìí náà?
Ó dẹ ní sùúrù. Wá wá bí. Wá gbà mo ti ra fún ìwọ ọlọ́.
Jẹ́jẹ́ mi mo dúró. O fẹ́ gbọ́, mo lè, ó yá, mo lè, màá bọ́ ṣòkòtò ẹ fún ẹ.
Má bọ́ ṣòkòtò já, má bọ́ ṣòkòtò.
Àbórí ẹ̀ jí.
Ìwọ náà burú.
Èmi ò ráyè. Kí ló ṣe ẹ́?
Àní o má bọ́ ṣòkòtò.
Ọmọ ó yá, ó yá, mo fẹ́ display.
Ẹ mo dá. Má bínú, àní má bínú. Àní ìwọ lọ ṣe mi ò tán wẹ̀rẹ̀ báyìí.
Mo fẹ́ display sẹ. Àbólórí burúkú ni.
Àní o má bínú ìwọ lọ.
Bí ṣe máa délé lélẹ̀.
Jọlá, kí ni nǹkan tó ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀? Ṣé mo rán iṣẹ́ ni? Ẹ jọ, kí ni problem gbogbo yín gan-an? Kí ló dé tí gbogbo yín tẹ̀dẹ̀ mú problem tèmi tẹ̀dẹ̀ sọ́ọ̀dì tí yín tẹ̀gbẹ́ parí? Ò lọ́kọ, ò lọ́kọ, ò lọ́kọ, ò lọ́kọ, and so? Ah, ẹ jọ, torí Ọlọ́run, ṣé téèyàn bá lọ́kọ, ṣé yẹn jẹ́ achievement láyé ni? Èmi tí mo decide láti wà báyìí, tèmi yé mi náà. Ó wá tàn mí, ó tàn mí wá sílé ọ̀dọ̀ ẹ, ó wá lọ tàn mí bá ọmọ ọ̀tá yẹn. Náà ṣé ó mọ nǹkan tí bàbá yẹn fẹ́ fi mí ṣe ni? Tí ó bá ṣe wípé mo lu ọpọlọ pẹ̀lú ẹ̀ ni, bàbá yẹn fẹ́ lù mí mọ́nu ilé ẹ̀ ni. Ó wá yọ mi, ó yọ jáde, ó lọ, ó fi èmi àti bàbá yẹn sílẹ̀, ó fi èmi àti ọmọ ọ̀tá lẹ̀ sínú ilé. Òkè tí n bá tiẹ̀ fẹ́ fẹ́ ọkọ, tí mo decide pé òkè mo tiẹ̀ padà fẹ́ ní ọkọ, jọ ṣé ọmọ ọ̀tá yẹn lo expect kí n fẹ́, for crying out loud?
Ọ̀rẹ́ mi, má bínú, mi ò yọ ẹ fi sílẹ̀ kí n sá lọ. Tẹ́ náà ni mò ń ṣe. Mo kàn fẹ́ kí ìwọ náà rí bí mo ṣe rí ni. Ìwọ náà wọkọ mi ń sìn náà. Mo fẹ́ kí ìwọ náà lọ́kọ kó bímọ, kí ìdílé ẹ dùn ni.
O fẹ́ kémi náà rí bó ṣe rí. Ṣé mo complain fún ẹ ni? No, ṣé mo sọ wá pé mi ò wà okay ni? Àbí mi ò wà happy? Ṣoré lè tó ṣe Ìdíọlá. Okùn ọ̀rẹ́ tó wà láàárín èmi àti ẹ, ó ti já. Bẹ́ẹ̀ ni, má wá mi wá mọ́, èmi náà ò dẹ̀ ní wá ẹ wá mọ́. Ṣó ti wá?
Ẹ ní sùúrù, Adùn. Gbogbo ilé tó ń sọ látàárọ̀, ó tí ẹ wò kó mo wà lórí ìjókòó. Ah ah. Ṣé bọ́ọ̀rẹ́ ni ẹ pera yín? Ah ah. Ọ̀rẹ́ ń ṣe ọ̀rẹ́ náà. Ìyẹn ò ní ká má dárí jara yín náà. Ah ah, yes, mo mọ̀ pé ó lè ṣẹ́ ẹ́. Àní mi dẹ̀ mọ̀ pé rere ló fẹ́ fún ẹ. Yes, ó kàn lè jẹ́ pé ó ṣe in the wrong way ni. But òun náà ti realize pé òun ṣe ẹ́. Wọ́n dẹ̀ ní tẹ́lẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, òun pẹ́ lórí ìkúnlẹ̀. You don't have to get angry to this extent. Kí ló dé?
Àbí?
Ó yá jọ ẹ́, èmi náà máa bá bẹ́ẹ̀ ni. Má bínú.
Má bínú.
Fọwọ́ wọnú. Má bínú.
Yeah, I'm just trying to help, please.
Uncle Kúnlé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ mọ̀ pé mo máa ń respect yín gan ni. This is my life. Bó bá ṣe wù mí ni mo ṣe lè live ẹ̀. Kò kàn. Ó ti lọ tún fà. Ah, ó fẹ́ kí n wà happy, ló fẹ́ kí n fọ́mọ ọ̀tá.
Má bínú.
Ẹ jọ̀ọ́, ṣe rí nǹkan ọlá tí òun ló jẹ ló sì fi wà lórí ìjókòó yìí o.
Òun ló jẹ́ kí n tẹ̀lé wa. I'm sorry, má bínú.
Mo ti gbọ́.
Adùn, má bínú náà, kò yẹ kó le tó yìí.
Mo ti gbọ́. Mo ti gbọ́, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Tẹ bá ti ṣetán, ẹ jọ̀ọ́, ẹ bá mi tilẹ̀kùn mi.
Adùn. Adùn.
Adùn.
Baby. Adùn.
Tó bá ti ṣetán, tó bá ti ṣetán, bá mi tilẹ̀kùn.
Ẹ bọ̀ torí kí ló pọ̀?
And I, excuse me please. I don't ever want to see you again, okay?
Just like that?
Yes.
Wow. Babe.
Ṣé ó ní kankan tẹ̀jọ́ ń fà tẹ́lẹ̀ tó ju ilé lọ ni?
Bíbí mi kì í fi nǹkan kan pamọ́ fún ẹ náà. À ní issue kankan, nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ni.
Kí ló dé tó take personal tó lè?
Mo dẹ̀ ti bẹ̀, mo ti pè, mo ṣe.
Filẹ̀, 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 èmi ò wá bímọ, mo ti kàbùkù.
Adùn.
It's alright. Jẹ́ ká máa lọ, let's go.
Rọra ṣe o.
Kí ni problem ẹ? Ibo ló ń lọ?
Mo fẹ́ tan AC ni.
O fẹ́ tan AC? Ṣé switch ẹ̀ wà ń bẹ̀rẹ̀?
Mo rò pé electrician ti work. So sorry, ma.
Ó ti work ẹ̀ síbẹ̀.
So sorry, ma.
Are you for real?
Mo fẹ́. Yeah! Yeah!
Ó ṣe kí ló ṣẹlẹ̀ sí ẹ náà?
Ah!
Kí ló ṣe ẹ́?
Yeah!
Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Mo fẹsẹ̀ gbá ni.
It's okay, it's okay, it's okay.
Oh.
Are you mad?
Sorry.
Kí ni problem ẹ?
Sorry, ma.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, it's okay, it's okay. Pẹ̀lẹ́, ṣé o ṣiṣẹ́ púpọ̀?
Mo ṣe ṣe, ó kò ń dùn mí díẹ̀, ẹ máa ń fọwọ́ ra.
It's okay, sorry, pẹ̀lẹ́, it's okay.
Ẹ ṣé,
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Jọ, kí ni nǹkan tó fẹ́ gangan náà tó ń gbọ̀n kiri ilé, tó ń fẹsẹ̀ kọ kiri báyìí? Kí ni nǹkan tó fẹ́? What is your problem?
Madam.
What do you want?
Ẹ̀yin ní kẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ fún mi. Madam, ẹ bá mi sọ̀rọ̀, wetin you want exactly? Ẹ sọ fún mi, ẹ má worry.
I don't understand you. How do you mean?
Oh, madam, ẹ jẹ́ kí ni simple, ẹ kọ ẹ wò, mo mọ̀ kó máa le fún yín láti sọ. Madam, but you just tell me. Just tell me.
Wait, I don't understand you. Uche, what do you want? What do you want from me? Kí ni nǹkan tí wọ́n fẹ́? Èmi ò fẹ́ nǹkan kan látọ̀dọ̀ tiẹ̀. Èmi ń bi wọ́ pé kí ni nǹkan tó fẹ́ báyìí?
Ẹ fẹ́ nǹkan kan.
Ṣé o fẹ́ owó ni ọ̀ àbí?
Ẹ fẹ́ nǹkan kan.
Mi ì fẹ́ nǹkan kan, man.
Ẹ ṣe báyìí. Ẹ fẹ́ nǹkan kan.
Are you stupid?
Madam, ẹ wò, mo ṣe wà ní mi bògùn, kò sẹ́ni tó máa gbọ́. I swear.
I don't get you. No, me, you understand there now.
Madam, mo wà yìí, ọmọ gidi ni mí o. Mo ya wèrè gan ní nǹkan tá à ń sọ yìí o. Ṣe ti bá dé mọ́ àyè. Ẹ wò, mo ya wèrè gan. Ẹ má worry, inú àárín ìgbà tí yín ló wà. Ṣe rí, kò ní sí anybody nílé ìtàbà tí bá. Ah! Ṣe rí tí bá. Ṣe rí mo ń gùn kìbọ̀ ẹ̀. Kẹ́ nǹkan máa le.
Get out! Get out now. Ó dàbí ẹni pé nípa tí mò ń bẹ ṣe ó ti pọ̀ jù. Get out! Get out! Get! Can you imagine? Ṣé o fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu ni? Get out now!
Ẹ láìpẹ́.
Get out!
Kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́.
Imagine.
Wá, ṣé ìwọ kì í lọlé rárá ní 24 hours ló máa ń ṣàwọn àǹbí báyìí, ìyàwó àtọmọ wọn ń béèrè ẹni.
Àbí ń bọ̀ mo fẹ́ lọ, ṣé bá jọ wà ń bèrè, ṣé máa fi sẹ́lẹ̀ máa lọ ni? Ìgbà tí bá tó lọ lé náà nìyẹn, ẹnu sẹ́là wà béèrè mi kẹ̀.
So báwo lè rán ṣe gbogbo tìbí?
Sẹ́yìn ẹ̀ ní. Ìgbà tí bá tó lọ lé ni, àti pé èmi máa lọ́gbọ́n tí mi máa ń dà. Tẹ bá ti wà nulẹ̀ àbí tiwa àti madam bá ti jáde tó jẹ́ pé síra nìkan ló wà lé, mo ní ọmọ àsọmú kan tí mi máa sáré.
Irọ́ ni o. Ah, gbà síbẹ̀. Ọmọ wo nìyẹn?
Ẹ ọmọ tó máa ń kiri àgbo wá sí báyìí.
Sílífà.
Sílífà tí máa ń kiri àgbo.
Sílífà ni wọ́n ń kì mọ́lẹ̀.
Ibi tí ó sọ
Wàláhì, ò ní taste. Sílífà tí ò fine. Ò ní taste. Sarah gan bí bó ṣe wà yẹn, ó mọ̀ pé ó máa ń fọ́ fún mi. Èmi gan mo kàn máa ń pè yà ṣàlélẹ́ yìí. Èmi láyé kíláàsì àwọn ọmọ tí mò ń gbé wò lẹ́tọ̀ lẹ́yìn tí wàá sọ bẹ̀bẹ̀ fún ẹ. Sórí tí Sarah bá rí mi báyìí.
Sarah wo? Sarah wo ní fọ́ fún ọ?
Tinú Báíbù ni.
Mo rò borí rẹ sún ẹ̀yìn bí ọjà ẹ̀dẹ̀.
Kò ń ṣe Sarah tiẹ̀ là ń sọ ṣe.
Dúró ewu sí àbíkínà po ọkọ rẹ náà darí pọ́n. Èmi ló wo sùsùn ló ní mo fọ́ fún ọ. Ìwọ́jà wo àbójẹ́ tó ń bìlà tó bá bọ́lẹ̀ tí ó fọ́ pẹ́rẹsẹ.
Kí ló wá dé?
Sọ fún mi, kí mo fẹ́ fọ́ lára rẹ ná? Ṣé ti so ẹsẹ̀ rẹ torí bíi tègbodò yìí ni mo fẹ́ mọ fọ́ fún ni? Tíwọ náà tó ń wò. Ìgbà tó ń sọ kò yẹ kó mọ̀ pé kèé ṣe irú rẹ̀, kèé ṣe irú rẹ̀, ó ń kàtìkàtì méjì. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe gbalé lẹ́ ń wá ẹ̀ lè rogún jẹ. Sọ mọ̀ pàjọ́ òkúta mọ̀ mú mi ní ọ́ ẹ̀ẹ́dẹ̀ lù yín. Asòsì máa mọ̀ bí ẹran aṣẹ́ wo. Ó dijọ́ tọ́lọ́pàá àbí kí náà ń pè ń sójà tó bá gbọ́ mú. Wọ́n lu sọ́nà bàn yà sí ọlá pẹ̀lú ṣòkòtò òsì tó ń wọ ọ̀ka. Wọ́n ó rèé, ojú rẹ lórí ìrèé.
Ah, mọ́mọ́ jomi ó dànù.
Ó rèé, ó jura wọn. Sórí kèé somi ní bẹ́ńbẹ́ o.
Mọ́mọ́ jomi inú ẹ̀ dànù.
Kèé somi ní bẹ́ńbẹ́ o lèmi ṣe sómi.
Mọ́mọ́ jomi inú ẹ̀ dànù.
Ṣé fẹ́ fún mi last man?
Irọ́, ọ̀rọ̀ asma Sarah, mọ́ domi bẹ̀ nù. Eléyìí tómi ó fi wéṣì, tómi bá ti ń dalẹ̀ báyìí, èmi mọ̀ fi búrẹ́dì kan ni. Mo rí míìkì nù.
Wo bí ẹ̀yin méjèèjì orí yín ti burú bí eégún tí ń lé wèrè. Ìbá tiẹ̀ wá rọ́kùnrin ṣe sí mọ́nú ẹ́stéètì. Ìní lọ́wọ́ àwọn tó jẹ́ lẹ́fù màdàmú. Ẹ̀yin asòsì mọ́mọ́ tẹ́ ń gba séńjì ní sálárì yìí. Wo táwọn sójà bá gbọ́ ọmú pẹ̀lú tó wọ̀ wọ́n lù ọtí ọ̀ tó ya wèrè. Bí bá sọmọ lórí.
Ó pọ̀ ọlọ́run. Sarah, Sarah.
Àwọn asòsì mọ́mọ́.
Ọlọ́run, oríṣiríṣi. Àìgbà tí wọ́n orí ẹ̀ ti sọ̀ọ̀yà wèrè.
Who be that? Ah, Sarah, you no go sit down one place. Ó bẹ̀rẹ̀ nìyẹn. Ah, wetin dey find up and down sef? Kí ló ń wá kiri? Ah, I don tell you make you no dey find me up and down. And me and you no fit date o. Ní ìranù. You no go sit down for one place. Kí ló ṣẹlẹ̀? Ah, madam. Ah, madam, you for just call me, mo kàn máa sáré wá ní kí lẹ fẹ́?
Ah, actually, mo wá rí ẹ fún nǹkan kan.
Ah, madam, ṣé kí n pé mo ṣẹ̀yìn? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Uche.
Ah, madam. Ah, yeah, ah, madam. Ah, eh.
Just come, come.
Ah, madam, madam, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Má fọ̀ náà.
Mo fọ́, mo fọ́, mo fọ́, yé, mo fọ́, yé. Ah, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
I need you.
Ma?
I need you.
You need me? Yeah! Ma? Ah! Kí wá? Yeah! Uche, wake up. Ma? Ma?
I want you back.
Ah!
As in,
Yeah! Ah, madam.
Can you give it to me?
Ah! Madam, you don't know me.
As in, can you give it to me now?
Ada. Ah! Madam. Ẹ wo. Ẹ mọ̀ mí o. You don't know me.
I can't wait to have you.
Ah! Yeah!
Ah. This one na another sign. Ah, light fẹ́ máa pọ̀ jù kẹ́. Ah! Mo ò dẹ̀ tí sùn wọra. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ah, Uche! Wake up! Bára ẹ sọ̀rọ̀. Tí madam ò bá lè gbé wá, ó yẹ kọ́pọ̀lọ́ ẹ sọ fún ẹ pé ìwọ lè gbé lọ fún wọn. Ẹ̀hẹ́n. Ah, ah. Uche. Okay.
This time. You be man, ọkùnrin ni ẹ, ẹ̀hẹ́n, o lè ṣe, o lè ṣe ẹ, gbé lọ bá wọn, gbé lọ bá wọn fúnra ẹ. Fi du àmì ẹ̀. Àwọn sáyẹ́nsì wọn ò ṣojú lásán. Ọmọkùnrin ní ẹsẹ̀.
Uche, kí ni problem ẹ?
Kò sí.
Kí ni tí wọ́n wọlé?
Madam, ẹ má.
Excuse me, please. Are you mad? O já wọnú yàrá mi wá láì.
Madam, ẹ má worry. Ẹ má worry.
Ẹsẹ̀ wọ́n wọ́n
Ẹ farabalẹ̀, ẹ wo. Ṣẹ́rí, ẹ ń drive me crazy bẹ́ẹ̀ ṣe wà. Ẹni tàbí bá sùn gbà ẹ̀yin máa rí. Ẹ mú dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ sọ ẹ mọ̀ bẹ́ẹ̀ máa sọ bẹ́ẹ̀ má worry mi tí wàá sọ.
What are you doing? Uche, wait, wait, wait.
Ẹ má worry, bó ní kí ti bẹ̀rẹ̀. Báwo lẹ ṣe like ẹ̀? Kí kọ́kọ́ fọ́ndù ẹ̀ ni.
What?
Àbí kí n là.
Excuse me?
Ewu lẹ fẹ́.
Excuse me? Uche, wait, no, no, just wait. No.
Mo ti dúró ti pẹ́ jù sẹ́, mo ti dúró ti pẹ́ jù. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Okay, kí ni mo fẹ́? What do you want?
Ẹyin gangan mo fẹ́, mo fẹ́ jẹ yín tán ni, mo fẹ́ jẹ yín wá yányányányá báyìí mo yẹn fẹ́.
What?
Ó yẹ yín.
What? No, that's.
Wait, madam, ẹ má ẹ bá pariwo, kò sí anybody tó máa help mi. Èmi àti yín lájọ wà.
Uche, please, oh, just wait. No, ọmọ kan máa fún ẹ lówó.
Owó mo fẹ́ owó, ẹ̀yin gangan mo fẹ́ lè ju owó lọ. Yá mi ò lè sùn sẹ́ẹ̀ tí bá ti sùn báyìí yín ni máa rí. Ẹ máa wọ gáàdà, ẹ máa ṣe báyìí. Kò yé yín.
What?
Ẹ lè ti wá báyìí. Ẹ má worry. Madam, ẹ má worry. Madam, ẹ má pariwo, ẹ má worry. Ẹ má worry. Ẹ má worry sẹ́. Ẹ má worry.
Ẹ Wuse. Mo fẹ́ rescue yín ni. Mo fẹ́ Wuse. Wuse.
Mo pè báyìí. Ah, Uche, Uche, ah. Uche, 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 ah.
Ẹ pẹ̀lẹ́ madam, pẹ̀lú abẹ́rẹ́ tẹ́ gbà nísìn tí ẹ bá ti sùn díẹ̀, pẹ̀lú little treatment yìí, you'll be alright, okay?
Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣé ọkọ mi, mo gbé o, Adùnlá mi, kí ló ṣe? Dókítà, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, wọ́n ṣe ń bí ní náà nìyẹn. Ṣàdédé lèmi náà rí kọ́ wọn pé kí n máa bọ̀. So ìgbà tí máa dé bí báyìí, mo get to know wípé BP wọn ti rise. So eléyìí tó túmọ̀ sí wípé wọ́n tún ti ń ronú continuously ni.
Kò sí nǹkan tó ṣe ọmọ mi. Àmọ́ àwọn máa ṣàǹfààní olórí burúkú tó kójọ sínú ilé yìí níwọ̀n tó kó mọ nǹkan tó ń ṣe kó think straight mọ́. Àmọ́ lágbára Ọlọ́run, Ọlọ́run bá mi lé wọn dànù. Àwọn olórí burúkú mi mọ̀ wọ́n rí wọn tọ́mọ́ mi, wọn tọ́mọ́ mọ́ mi, kí náà wá kiri.
Mummy, tó bá ti jẹ́ pé àwọn yẹn gangan ni problem madam, then ẹ jẹ́ kán kúrò nílé.
Wọ́n kúrò ní, wọ́n lọ ní.
No, àwọn kọ́ ni problem mi. Ẹ fa àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, àwọn kọ́ ni problem mi, mummy.
Adùn, adùn.
Ẹ wo, nǹkan tí mi ti ẹ̀ lérò ọ̀tọ̀ tẹ́lẹ̀, nǹkan tí mò ń rò bí mo ṣe ń bọ̀ ni wípé kí n máa gbé wọn lọ sí clinic wa, lọ admit wọn. But ìgbà tí mo ti wá fún wọn ní abẹ́rẹ́ yẹn sìn, so tí wọ́n bá ti lè ráyè sùn dáadáa, wọ́n máa wá okay.
Ẹ ṣeun.
Lórí àwọn ibi tí ẹ sọ yẹn, táwọn bá ní àwọn ò fẹ́ lé wọn jáde, then ẹ mú wọn kúrò níbi tí wọ́n ti máa.
Ẹ máa wò mí ràn, ẹ máa wò mí ràn. Ẹ ṣé o.
Madam, tí n bá ti dé ọ́fíìsì nísìn, màá ní kí staff wọn wá add mọ́ drugs yẹn.
Ọ̀dà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o, dókítà o, ẹ ní ṣàárẹ̀ o. Ẹ ṣé gan. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé. Adùn, adùn, nǹkan tó ń ṣe fún mi yìí, mi ò nífẹ̀ẹ́ sí o, mi ò nífẹ̀ẹ́ sí o. Kákókó jọba ké síra wa lọ́rùn, mi ò nífẹ̀ẹ́ sí o. Ó ti wá pa mí o. Ẹ Adùn, ṣọ́ rẹ̀, kí ló dé?
Aláǹgbá gbogbo ló dánú délẹ̀, a ò èyí tí rí ẹlẹ́nu. Ọ̀rọ̀ mi jọ bí àṣàmọ̀.
Ẹ wò, ó tó gẹ́. Kí ni mo sọ? Ó ti tó gẹ́. Láàrin èmi àti yín, ó tó gẹ́ báyìí. Alùbátà kan kì í dárin o. Ibi tẹ́ bá mi dé yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kó ní kálukú wa máa lọ́lọ́ ẹ̀. Ẹni tó bá sọ wípé mi ò gbìyànjú tó lọ́rọ̀ yín, bóyá kẹ́ni náà kó wá bẹ́ẹ̀ níbi tẹ́mi fẹ́ parí ẹ̀ sí. Ẹjọ́ yín dẹ̀ kọ́. Èmi ni mo fi ọwọ́ bàjẹ́ tí mo fi mú yín. Mo ń ṣe yín bí ọmọ. Mo ń ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ fún yín. Ìwọ Uche, no, kí ni nǹkan tó ń rò? Kí ló kó sí ẹ nínú?
Ẹ jọ̀ọ́ ma.
Uche, no, Uche, no, just tell me, what were you thinking? Kí ni nǹkan tó wá sí ọkọ ẹ? Tí ó bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, tí ó bá ṣe ọpẹ́lọpẹ́ Sarah, bó bá ṣe rape mi mọ́nu lẹ́yìn ni. Uche, ò bá rape mi mọ́nu lẹ́yìn.
Ah, madam, ẹ wo, mo rape yín, Ọlọ́run. Na devil, na devil, Ọlọ́run, ẹṣẹ́ èṣù ni, mi ò mọ̀ mọ́, Ọlọ́run.
Oh, really?
Bẹ́ẹ̀ni.
Ẹ kò tẹ̀ lè ṣẹlẹ̀ mọ́ because nǹkan kan lèèyàn máa ń ṣe tó máa fi end. Àti idiot náà. Ṣé o mọ̀ pé tiẹ̀ náà wà ń bẹ̀ tí mo bẹ̀ bò?
Ẹlu ẹ mọ ẹni ẹ. Ẹ ah, ó jẹ́ mi èyí ní sílùú, mo ti gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ní lò ní màá lò. Ẹ ṣe kéèyàn tó bà ayé mi jẹ́. Adùn o, ẹ etí omi náà nílò, àmọ́ ńgbà tí èrò mi mo ṣe lo swimming pool tóró náà dárógún ni. Adùn o, adùn o, adùn. Ẹ ló máa ẹ sà ẹ pẹ̀lẹ́. Ẹ
What are you doing?
Ṣe ẹ mo wá kọ ẹ wọ́n bá mi ṣe.
Jẹ́ wo nǹkan tó wà lọ́wọ́.
Fóònù ni mà.
Jẹ́ kí n wo nǹkan tó wà lọ́wọ́. Give it to me. Oh my God. Láolú.
Ma.
Kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó fi ń perí mi lọ́gànjọ́ òru?
Ah, mo wá gbé ọjà lẹ́ńkùlé ní mi ìfẹ́ gbọ́jà àta gbangba ni mà, ọjà ni mo wá gbé lẹ́ńkùlé mà.
Mo wá gbé ọjà ló fi ń pe orúkọ mi kítọ́kítọ́ báyẹn.
Mi ò porúkọ yín.
Ṣé tí ń dùn mí ni? Ṣé mi ò gbọ́ gbogbo nǹkan tó ń sọ pátápátá? Gbogbo ẹ̀ ni mo gbọ́. Mo gbọ́ bó ṣe ń perí mi tó ń pariwo adùn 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 adùn. Kí ni mo ṣe fún ẹ?
Àdùnní ni mo pè máa ó jọra wọn ni ẹ.
Láolú. Níyẹn wọn náà.
Ẹ bọ ẹ ọ̀tọ̀ ní má ọ̀tọ̀ iṣẹ́ já, iṣẹ́ já. Mo ti sọ fún bàbá náà, tẹ́ bá fún yàn sí ẹ mọ̀ fún yàn ní sí òru, àwọn náà mọ̀ fún yàn sí òru láì sọ lọ́dẹ. Ah, ẹ ló bàbá, ẹ wo kásá tún ti bàjẹ́ o. Ẹ madam, ẹ má bínú, ẹ má bínú, kò rí bẹ́ẹ̀ ti rò ó. Ah, mi ò porí yín níbí. Mélòó ni mo fẹ́ sọ tí mo fẹ́ porí yín níbí? Ẹ wò, torí àwọn àlákàlà tí mò ń la olúmú mi máa sọ nǹkan tí mò ń sọ. Èmi náà sá láti lo self defence fúnra mi, nǹkan tó fà nù. Ẹ má bínú, mi ò porí yín níbí mà.
Láolú.
Ma.
Ṣorí tó bá sọ tọrọ fún mi, ó ṣeéṣe kí n dáríjì ẹ́. Àmọ́ tó bá continue láti máa parọ́ fún mi, máa lé ẹ dànù kúrò nílẹ̀. Ẹ dúró, kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn tẹ́ ya bara mọ́ rẹ jẹ náà? Kí ni mo ṣe fún ẹ? Ládùúrú bí mo ṣe ń finú kan bá gbogbo yín lò nínú ilé. Pàápàá jùlọ ìwọ yìí tí mo mọ̀ pé o ní family. Bí ìyàwó ṣe máa jẹ, bọ́mọ ẹ ṣe máa jẹ, òun ni mo máa ń gbọ́ ní gbogbo ìgbà. Ò wá jọ, kí ni nǹkan tó ń try láti ṣe lóru àná yìí? Ṣé o fẹ́ pa mí ni?
Mi ò lè pa yín mà. Ìka tó ń fúnni lóúnjẹ ní bẹ́ẹ̀ bá wá rún ka yín jẹ, ṣé màá gbọ́ lówó èjìká yín ni? Mi ò lè pa yín. Sẹ́ni tẹ́ bá lé mi ní ìsìn mo ṣe wà yìí, kò sí nǹkan tí ìyàwó àtọmọ tí wọ́n máa jẹ. Mi ò pérí yín níbi, mi ò lè pórí yín níbi, mi ò pórí yín níbi.
Ah, o ò porí mi níbi. Bọ̀ mo gbọ́ bí o ṣe ń pe orúkọ mi kíkan kíkan lọ́gànjọ́ òru náà.
Lọ́gànjọ́ òru? Ah, bóyá mo ń ṣe night call, ó lè jẹ́ video call ni mo ṣe máa orí yín kọ́. Ẹ mọ̀ pé orúkọ máa ń jọra wọn mà.
Mi ò lè porí yín níbi tẹ́ bá ti lé mi, kò sí nǹkan tí ìyàwó àtọmọ máa jẹ.
It's okay, you can go.
Ẹni mà.
Go.
Ẹ ṣeun gan mà. Èmi mi ò lè porí, mi ò porí yàn lẹ́yìn pé mo fẹ́ ṣe hello, ah, Jímọ̀ orí kan tí mo mọ̀ pé nù. Ah, wèrè wo lẹ́yìn méjèèjì ṣe? Àjọ máa wá mẹ́tẹ̀ẹ̀ta kan ní ẹ ti ní.
Ẹ wo bí ìwà títa ní tí èsè pò jẹ́ so.
Ìwà àti ta ni? Ẹ mo mọ̀ kọ́kọ́ pa ẹ̀ o, mo mọ̀ kọ́kọ́ pa ẹ̀ o.
Mo gbé, mo gbé, mo gbé. Ẹ mọ̀ kankan pa ẹ. Ẹ wò, ká kúkú fọ gbogbo ẹ lójú, àkúkú lọ náà ni. Ẹ jẹ́ kémi kúkú ṣàlàyé gbogbo ẹ. Ẹ má jà kí ni má ṣẹ́jú wéré, má ṣẹ́jú sérò, mo mọ bí tí mo fẹ́ sọ jáde. Ẹ wo àwọn madam bọ́ ṣe wà, wọ́n lo kádàrà wa ni. Ẹ torí ńgbà tẹ́mi débi, mo mọ iye megabyte tí mo gbé débi, mo mọ iye tó kù. Ẹ ńgbà tẹ́ mọ jà mí lásọ. Ṣé ẹ̀yà wèrè ẹ̀yin kọ́ lẹ́ni protest? Ẹ má ṣẹ́jú sí mi wèrè. Ẹ wo ẹ madam, wọ́n lo kádàrà wa ni bọ́ ṣe wà. Àgàgà èmi bí mo ṣe wà, àwọn ẹgbẹ́ mi lo bẹ́ǹsì o, èmi wá sí géètì bí mo wá wò bí èmi náà ṣe jáde nu. Wọ́n kàn dán fámọ́lì báyìí ní gbà wọ́n ní à wọ́n ti lo kádàrà mi tán. Mo ní níbo wọ́n gbé wá ni wọ́n láwọn madam. Lèmi náà ṣe dọ́gbọ́n tí mo dá ẹ wá sí. Ṣé ìjẹ́pá ara yín ò yá? Nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ o, torí bàbá tí wọ́n fún mi ní kíní, wọ́n ní odò tó bá ń sàn ní kíni, torí pé mi ò ródò tó ń sàn ni mo ṣe lẹ sí mi pù bẹ́ẹ̀. Bóyá madam nǹkan tá everything kò bá ti scatter scatter. Olùsí wa wá ṣe ha ha ha.
Màdàmú, èmi ò mọ nǹkan kan pa ẹ o.
Ah ah, Sarah.
Ìmọ̀ nǹkan kan báyìí nípa rẹ̀.
Sarah.
Jẹ́jẹ́ fúnra ara rẹ̀ ló tó sí èrè. Tó o jẹ́ sun òkú, tó orí oríire òkú.
Ṣé mi ò jíṣẹ́ fún yín gbà tí mo dé?
Pé kí ni?
Ẹ wo, madam, madam, ó ti sọ̀rọ̀. Ó ti sọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo, kò ṣe pé akọ̀mọ́mọ́ ṣe gbogbo kí ní, ṣùgbọ́n akọ̀wọ́ ń pé inú ilé tá a gbé látọjọ́ ẹ, madam ò lọ́kọ, kò sí ọmọ àtẹ̀gbọ́n ọmọ káàkiri pé wọ́n tẹ̀ ṣe ká tẹ̀ ní káwọn kúrò mẹ́kọ̀ọ́ orí orí ẹ dàrú kó lọ jókòó ẹ rí ó wà bọ́rin fáwa náà, ṣùgbọ́n òun náà mú èèwọ̀ pé àà Uche ó ṣàmọ nǹkan tó lọ dá sí ẹ lára mọ́ èmi wọ́n mú mọ nǹkan tó lọ ń gbé sí mi lábẹ́ bíi táwa yá so mú wọn pé kí tẹ bóyá kí màá ti màá náà ká tẹ mo mọ nǹkan tí madam máa produce tí bá bá wọn, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ó fẹ́ sọ wọ́n di baby mama ni.
Orí yín dàrú. Ẹ̀yin náà ẹ̀ gbọ́ nǹkan tó ń jábọ́ lẹ́nu yín. Tẹ́ ẹ̀ bá kí ń ṣe ìkà níbi tẹ́ ti ń jẹ, tẹ́ ti ń mu aláàánú yín, ẹ wá dúró nǹkan tẹ́ ẹ ṣe fún ẹ lọ́rùn o.
Ta ló ní ẹ sọ̀rọ̀ sókè báyìí?
Ẹ gbẹ́nu ẹ sọ̀hún. Ìwọ tó jóbìnrin láàrin àwọn ọkùnrin méjì, táwọn bá tiẹ̀ wá lọ́pọlọ, ìwọ ò lè sọ̀rọ̀ sí wọn lórí. Ṣé bóbìnrin lọ gẹ́ obìnrin ni wọ́n? Ó fi ṣírò ara ẹ. Èmi tí mo mọ̀, mo mọ̀ tí yín ti tán. Àmọ́ kò ṣẹjọ́ yín o, ẹjọ́ tiẹ̀. Mo wí wí wí, mo ké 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 ké, o ò gbọ́, alábàárò mi ni wọ́n, olùbágbé mi ni wọ́n. Ṣó ti tán báyìí? Ṣó ti rọ́jú ilẹ̀ báwo tí nǹkan tó ṣe fún ẹ? Àmọ́ mo dúpẹ́ fọlọ́. Mo dúpẹ́ o.
Torí pé èmi máa ń rí wọn tán máa ń pọ̀fọ̀ lójoojúmọ́ ni mo ṣe ní sẹ́yìn kọ́ lẹ́ni ká protest, sẹ́yìn kọ́ lẹ́ni ká protest.
Ọ̀rọ̀ rẹ̀ kàn dàbí ẹni tí ológo tó mọ̀ gbogbo rẹ̀ ni. Nígbà tó pa tójú bọ́ọ̀lì ológun tiẹ̀ náà ti pọ̀ jù.
Ok.
Ìdààmú, èmi ò mọ nǹkan kan pẹ́ o.
Èmi tún máa ń rí wọn lójú ọ̀run, àwọn ọ̀fọ̀ ńlá ńlá.
Ṣé wàá gbé lẹ́sùn kí má bàa fọ́ ẹ lórí ṣá?
Láolú, Sarah, Uche. No, ṣé aburú wà nínú pé mò ń fìfẹ́ hàn sí yín? Látúrò bí mo ṣe ń bá yín fi inú kan lọ, tí mo ṣe yín bí ẹ̀jẹ̀ mi. Ìwọ Láolú, ó wá ní pé mò ń lo kádàrá yín. Uche, nítorí pé o rò mí pin pé mi ò lọ́kọ. Ó dáa, kò sí wàhálà. Ajẹ́pásìkò ọ̀rọ̀ ti tó ni. Nǹkan tí ò yé yín tí mo fi di ẹni tó ń dálé ayé gbé, ìní ni màá fi yé.
Ilé ayé ó pín sí ìgbà, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Inú ìbá ṣe ṣí bí igbá, balẹ̀ rẹ̀ kùn ẹni tó fẹ́ ní lẹ́nu. Aláǹgbá gbogbo ló dánú délẹ̀, àwọn èyí tí ń rí ẹlẹ́nu. Ọ̀rọ̀ mi jọ bí àṣàmọ̀, ó jọ bí òwe. Rọra ṣe, rọra ṣe,
Hold on, oh, hold on, hold on. Ẹhẹ́n. Then why tó wá send owó tèmi sí mi? Gbogbo wa la mọ̀ sharing formula kìíní náà. Mo dẹ̀ confirm pé ó ti dá account ẹ̀, so what's going on? Ibẹ̀ ni wọn ò ti ṣe kó da náà, ó dẹ̀ ní kí ṣé mo yẹ̀ṣẹ́ tí ẹnu rẹ̀ ní take it easy. Mo ń gé ẹjẹ ni. Kí ló máa kí calm down? Ẹ kí ló tí wò transfer wọ́n sì gbà tó dá account tiẹ̀? Calm down ní fẹ́ jẹ ni. Kí ló tó ń gé mi? Ó sọ tọ́ náà. Look, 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 look. In 10 days, in 10 days, ẹ kó yẹn reflect l'account mi. Tí o bá fi reflect, máa bẹ́ fa wàhálà o. And I mean it. Ó dẹ̀ ní calm down. Wọ́n ò ṣòótọ́ pẹ̀lú mi náà. Kí ni àti àwọn oníbàyẹn pin tẹ́lẹ̀, adẹ̀ ti pin nìyẹn, owó ti wà lọ́wọ́ ẹ̀, bá mi kọ́ tèmi, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Àjọ ní responsibilities ní àwọn oní calm down. Tí màá rọ́ mi 10 days, máa bẹ́ fa wàhálà o, and I mean it, 10 days. Tí mo sọ fún yẹn ṣe dáadáa òṣì kiri.
Adégòkè.
Adùn.
Ṣé kò ń ṣe ìwọ àti Uncle Ṣẹ̀san ni ẹ?
Òun ní jàre, ó fẹ́ frustrate ara ẹ̀ láì ṣe mi ni. Àṣe business, ó dẹ̀ ní bá ṣe pín owó tẹ́lẹ̀ náà, owó ti wà lákàùntì ẹ̀, bá mi gbé tèmi láti jẹ́ òde, ó bẹ̀rẹ̀ sí dribble mi. Can you imagine?
Baby, it's okay. Just take it easy.
Mo take it easy, mo take it easy, má take it easy, mo take ó ní kí n calm down. Calm down, bẹ́ẹ̀ bóyá wà tọmọ ni. We're talking about a huge sum of amount. Ó ti wà lọ́wọ́ ẹ̀, give me mine. Ó ju ọ̀sán dàlùkù máa lọ.
Baby, it's okay. Just calm down. Bí mo ṣe gbọ́ ariwo ẹ nínú ilé báyìí, àmì ti já mi, mo ṣe sáré bọ́ta.
Oh, calm down. Oh, I'm sorry, I'm sorry, darling. Torí mi ìfẹ́ disturb ẹ náà, mo lè ṣe bọ́ta ọ̀nà kí mo pariwo báyẹn.
It's okay, but wo sórí, ó mọ̀ mí o, jọ tó yọ ọlọ́mọ ìfẹ́ wàhálà fún láì fún mi.
Dey frustrate ara ẹ.
Tó bá ti dọ̀rọ̀ olówó dé báyìí, gbogbo nǹkan báyìí ò ń fi mí lọ́kàn balẹ̀.
Kò sí wàhálà.
Tó o bá ti wọ̀, bóyá kó ní kálukú máa lọ́n lọ ẹ̀.
Bá lọ́n lọ ẹ̀ báwo? Ẹ á máa lọ bọ̀ kó bá mi kó eléyìí náà. Tó bá tiẹ̀ máa lọ kó san eléyìí náà.
Ok, tó bá sọ pé àwọn olówó yẹn kan, kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ pa wọ́n ni?
Ó máa san, bẹ́ẹ̀ ni máa sọ̀rọ̀ báyìí, ó máa san, my dear, máa wọlé, ó máa san, kò ní san kí ni? Ah, I work for it now. Ó máa san, kò lọ, kò ní, ah ah, ìwọ gan ṣe kí ni, ó máa san, máa stress ara ẹ lórí ẹ̀. Mi ráyè gbọ́dọ̀ dáadáa ẹ̀, bá mi kó mi ó dẹ̀ gé mi báyìí. Tí màá kọ́ fàgbó ti wà account ẹ̀, gómìnà sọ pé òun ò tí ì gbowó yẹn. Sorry, darling.
Uncle Ṣẹ̀san, wọ́n ti like owó jù.
I don't even understand.
Every time tẹ́ bá ti jọ ṣe business náà báyìí, òun ló máa ń di pé kó tó di pé wọ́n fún ẹ lówó ẹ̀.
Wàhálà ẹ̀ máa ń pọ̀ gan, Òun nìkan ló nídìí owó ni, everybody ní responsibility now.
Ó ga o. Wọ́n ṣe wọn máa wọ́ra wọn kiri bí.
But bó ni wọ́n wà tó yẹ pàṣẹ ń pè lórí fóònù pé kó tó máa bọ̀ sálẹ̀ ni?
Mi àti baby mi ti fẹ́ sùn. Èmi àti ń kọ́jú ara wọn already.
Ẹ fẹ́ sùn. Tó dẹ̀ mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ lólè. Kíkà tó sùn lálẹ́, the last thing we do is pray together. Ìlà àárọ̀ tá a bá ṣe jí, first thing tá a bá ṣe náà ní ká pray, then ẹ fẹ́ sùn.
Gbà tó jẹ́ pé àti mọ́ sí busy la ṣe ní ká má disturb mi.
Ẹ disturb wa. Don't worry, tonight's prayer will be very brief. Pẹ̀lẹ́, darling.
Set.
Wàá tètè sùn.
Set àwọn alábòsí.
Wàá tètè sùn. Ìyá yín ló máa pray fún wa lálẹ́ tó ń gbọ́ ti sọ pé ó ti rẹ̀ wọ́n already. Ma, baby. Yeah, wá lead wa. Yeah. No, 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 ṣe dẹ̀. Ẹ kúnlẹ̀ síbẹ̀ náà, it's fine.
Bolu, give us a song.
Torí pé ṣé
Àánú yín dúró láyé wa.
Torí pé ṣé àánú yín dúró Torí pé ṣé Torí pé ṣé o.
láyé wa. Ọlọ́run.
Torí pé ṣé àánú yín dúró.
Ẹ ṣeun o
Bàbá, ẹ ṣé o
Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù.
Kí la bá fi san
oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa, ẹgbẹ̀rún ahọ́n kò mà tó fún yìn rẹ. Ẹ ṣé o Jésù. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Nítorí náà.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Alágbára.
Ẹ lè ṣe, ẹ lè wí.
Ọlọ́run wa.
Ẹ lè wí, ẹ lè ṣe.
Bàbá.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Just calm down. Ṣòrí mi wá síbi àbí wá ṣe rárá. Mi ì ráyè rádaràda. Ìyàwó ẹ̀dá.
Èmi àti kò sí àwa làwa làwa táwa nínú ọdún kò sí àwa làwa níta.
Nice one. Mi ò lẹ́jọ́ tó pọ̀ wá ròyìn bẹ̀rẹ̀ rárá. Sórí àwọn tó gbéṣẹ́ fún wa, wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀. Àti wa àti ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀, wọ́n ti sanwó ẹ̀mí yín. Ẹ wọ́n ní òun ṣe jù, òun ṣe júra ẹ lọ. Wọ́n ní báwọn tó ju ẹ lọ bá wọn ṣe business. Ó wá ń sapá bí ẹ̀yìn, òun ṣorí bí tán. Wọ́n fẹ́ gbowó àbí?
Ẹ sà, ẹ má bínú, ẹ jọ ṣe ni whatever amount tó bá ń kọ fún mi máa double ẹ̀.
Èèlò gangan ni wọ́tẹ̀?
Mi mo kàn ń gbìyànjú náà ní sábọ̀. Mi rí yín rí.
Ṣolówó tó mi ni? Ṣolówó tó mi? Wo mi, ṣolówó tó mi?
Rárá sà, rárá sà, rárá sà, má jẹ́ gbogbo yín.
Stand there.
Yeah.
Ah, you talk too much.
Ọlọ́run tó bá lè kó yọ mi ní bàbá sọ pé tó bá kọ́ mi ní ẹ̀sà ìṣàánú mi torí Ọlọ́run kò sí nǹkan tó lè ṣẹ́ni irú yẹn mi ò fẹ́ mọ jẹ́ kó máa mú lọ ẹ ṣàánú mi.
Ìyàwó ẹ̀ jáde fún mi.
Ẹni.
Ìyàwó ẹ̀ jáde.
Aláwa tá a wà lé ní sá kò sẹ́ni kankan ní àwọn àwa lé Ọlọ́run ẹ̀sà ìṣàánú mi.
Ìyàwó ẹ̀ travel.
Kò sí ní sà, kò sẹ́ni nìkan mú wa ní nǹkan àwa rèé ìrìn àjò báyìí lọ sà.
Ok.
Kò sí sà. Ẹ sà, ẹ sà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ọ̀dà.
Má play smart.
Mi play smart.
Máa fọ́ orí ẹ̀ dànù.
Rárá sà, mo ń protect ọmọ mi ni.
Ok.
Ó yẹ kó pé kéde kó máa lọ. Ah ah, Ọlọ́run, Ọlọ́run, ẹ jọ̀ọ́ sà.
Nice one. Kí ló ṣe? Kí ló ṣe tó ń gbọ̀n? Bọ́ sílẹ̀ bẹ́ẹ̀ jọ. Ẹ̀hẹ́n. Jọ, kí ni ìwé mímọ́ sọ? Ó lẹ́ni tó bá pa ọ́rá ṣe kí ni?
Kò ní lọ sọ́run, kò ní rọrùn wọ̀.
À ó lè rọrùn wọ bó ṣe wà yìí. Ẹ nà tí irú yín bá pọ̀ nílùú, ìlú yóò ní dá o. Irú èmi sì mò ń ṣòótọ́, wọ́n rán mi iṣẹ́, mo dẹ̀ wá jíṣẹ́ tó rán mi. Wọ́n á ń béèrè wọ nǹkan lọ́wọ́ tí wọ́n á ń parọ́ fún mi.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ béèrè pé ṣé ìyàwó mi wà ní.
Èmi ò kí ṣe ìyàwó wọn, àbúrò wọn ni mo jẹ́.
Àbúrò mi lòun kò.
Ókè, wọn ò ṣèyàn.
Èèyàn ní ọ̀tá àbúrò mi ni.
Ó ti yé mi.
Èèyàn jẹ́jẹ́ ní gbogbo wa, á mẹ́nìkan ṣe ní ti business yẹn sà, mo yọ̀ǹda, á fẹ́ ṣé àmọ́.
Òun tó jọ́jú.
Ẹ ṣòro nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti sanwó fáwọn. Àdẹ̀gbọ́dọ̀ iṣẹ́ tó wọ́n wá.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ lè má ṣe, kò sẹ́ni tó máa mọ̀ láàrin wa, à ní sọ parí yín rí. Máa fún wọn owó ní sùúrù.
Kí ló ṣe?
Yé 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 ah!
Epo ti kán sínú àmà funfun. Ilé aláyọ̀ ìyẹn ti dilẹ̀ kún. Ọ̀ṣọ́ ti já, àrùn ti dọ̀pá. Èyí ti ká o, ilé ẹ̀rín ti wọ́. Yóò ní mo wá o, yóò ní mo wá o. Aṣọ ti bọ́ lára mi. Etí ti kúrò lórí, orí máa ti dàpọ́lá. Èjìká tiẹ̀, aṣọ dúró lára mọ́. Òòrùn ti wọ̀, òkùnkùn ti ṣú.
Níbo ni idiot wà tó ṣí gbogbo géètì lẹ̀ báyìí? Dípọ̀! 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 Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ta ló sọ ẹ́ báyìí? Ẹ ọkọ mi, ẹ mo dára. Ẹ
Bọ́lú, yẹ, Bọ́lú, Bọ́lú, ah, ẹ gbà mí, ẹ gbà, ẹ Bọ́lá, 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 ta ló ṣẹlẹ̀ fún mi? Ẹ gbà mí tó lọ náà, ẹ ayé mi o, Bọ́lú, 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 ẹ gbà mí tó lọ lọ́wọ́, ayé mi ṣàánú mi, Bọ́lú, Bọ́lú, ẹ Adégòkè, Adégòkè, ẹ mo ní Adégòkè, mo gbé ẹjọ́ ta ló máa gbọ́ bẹ́ẹ̀. Gòkè, Gòkè, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ Bọ́lá, mo gbé, ayé mi, ẹ gbà mí tó lọ wá, ọ̀yà hospital, hospital wọ.
Epo ti kán sínú àmà funfun.
Gòkè, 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 Adégòkè, Adégòkè, jọ̀jọ̀rọ̀ lóde, bá mi sọ̀rọ̀. Adégòkè, bá mi sọ̀rọ̀ torí ọlọ́.
Èyí ti ká o.
Mo kọ́, bá mi torí ọlọ́, ẹ bá mi torí ọlọ́, ayé mi o.
Títí kúrò lórí, orí máa
Sẹ́rí pé Ọlọ́run ló ní mọ́ bá yín dá sí nígbà tẹ́ ẹ̀ ń sọ ẹ̀ wò.
Mo sì rò pé wọ́n ló kádàrá wa, bàbá yìí ò ríran.
Ṣe wá rí báyìí? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ṣáà fara burúkú yín balẹ̀.
Nítorí ọkọ àti ọmọ tí mo pàdánù lọ́dún náà lọ ni mo ṣe pinnu lọ́kàn mi pé tí ayé máa fi parẹ́, mi ò ní fi ìfẹ́ ọkùnrin mi, mi ò ní fi replace ìfẹ́ ọkọ mi lọ́kàn mi. Bẹ́ẹ̀ mi ò dẹ̀ ní fi ìfẹ́ ọmọ mi, mi ò ní fi replace ìfẹ́ ọmọ tí mo pàdánù lọ́kàn mi. Àmọ́ gbà tílẹ̀ ayé sú mi, màmí, látara àdágbé àdáfà nínú ilé ni mo wá wò pé kí n gba àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, kí n fi wọ́n ṣe aṣọ ìbora, kí n fi wọ́n ṣe mọ̀lẹ́bí mi, kó máa daṣọ àṣírí bò mí, wípé gbogbo ìgbà tí n bá ti ń rí wọn báyìí, inú mi máa máa dùn ni. Mo fi wọ́n ṣẹbí, mo fi wọ́n ṣará. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo wá gbẹ́kẹ̀lé, tí mo rí bí aṣọ àṣírí, aṣọ ìbora mi, gbogbo nǹkan, ẹ jọ̀ọ́, ṣé ó ní nǹkan kan tẹ́ fẹ́ tí mi ò fún yín? Nǹkan tẹ́ ẹ fẹ́ gan, màmí, nǹkan tí wọn ò fẹ́ gan mo máa ń fún wọn. Pàápàá jùlọ Láolú tí mò ń lo kádàrá o. Oṣooṣù ni mò ń ra oúnjẹ lọ sílé fún ìyàwó àti ọmọ ẹ̀ pẹ̀lú owó tó máa fi jẹun. Bẹ́ẹ̀ àwọn méjì tó kù yìí náà, àìmọye ìgbà ní máa kàn déédéé pè wọ́n jókòó tí máa fún wọn lówó kán lọ fáwọn mọ̀lẹ́bí wọn. Ẹ wá wò sùsù, ẹ wá sọ pé mi lò kádàrá yìí. Do you know what? Ṣé rí bí mo ṣe ń wò yín? Inú yín rùn mí. Ẹ bọ́ síta.
Ẹ bọ́ síta bó o.
Mọ́mí kò tiẹ̀ ṣe bọ́ta náà.
Irọ́, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, èyí tó sọ èsì tó ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Nǹkan kan ò ní ṣe o. Ọlọ́run ní pẹ́lẹ́kún, ẹ wá gbọ́ o. Kò ní ẹ bọ́ síta kẹ́ lọ́ máa ṣeré o. Ẹ bọ́ sínú yàrá tí wọ́n fún yín. Gbogbo wòsíwòsì tẹ́ bá ní bẹ̀, ẹ lọ kó ó di gbére lè yíyá.
Ilé ìtọ́ mo ti balẹ̀ jẹ́ kí n tó wá bì, mi ò lè ríbi dé sí, ilé ti bàjẹ́. Ṣé wàá kú sọ́nà ni? Ilé ti bàjẹ́ kí n tó wá, ẹ dákun tó wá.
I no get anybody. I no get anybody. I no get anybody. Abeg.
Olùṣàwọ̀ ẹbí nà.
Ilé ẹ ti ẹnìkan ló ta, tèmi ti rún. Ilé tèmi ti bàjẹ́ kí n tó wá bí. Ilé tèmi ti bàjẹ́ kí n tó wá.
Ẹ kọ́ sì dìde, ẹ máa lọ lé yín. Ẹ máa lọ àwọn olè.
Ilé tèmi ti bàjẹ́ kí n tó wá bí. Ilé mi ti bàjẹ́ kí n tó wá bí.
Ẹ bọ́ ṣètò tẹ̀lé ra wọn.
Ilé ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí.
Ẹ igbó ló máa kú sí. Igbó lẹ máa jọ kú sí. Àwọn olè olóṣì. Ẹ rí wọn. Ìwọ̀nba làánú ọkọ mi, mo máa ń sọ fún ẹ.
Wọ́n dá mi o, wọ́n dá mi, wọ́n dalẹ̀ ìfẹ́ o, wọ́n dalẹ̀ ìfẹ́, wọ́n dalẹ̀ ìfẹ́.
Kò séèyàn, kò séèyàn.
I love them too much.
Ó ti tó, ọkọ mi, ó ti tó.
Ah, Sarah, ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí sí tó lọ?
Tẹ̀rí.
Because ọ̀rọ̀ ẹ̀ ò yé mi.
Màdàmú, ẹ dákun. Ẹ dákun. Ẹ rọra mu.
Mo ń gbọ́ ẹ.
Màdàmú, ẹ dákun, ẹ má bínú. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ ni. Mo mọ̀ pé dájúdájú ẹ ti bínú sí wa. Ìbínú ó sì tó kẹ́ ẹ bínú lóòótọ́ torí a ṣẹ̀yìn. Mo wá wò títí pé táwọn yòókù mi ò bá tẹ̀lé wa bá yín torí wọ́n kàn ń wẹkún mu níbi gàrí níta ni mo fi wá ní kí n wá bá yín sọ̀rọ̀. Lóòótọ́ ẹni á mọ̀ lọ, àmọ́ a níbi tá a fẹ́ lọ. Èyí Wúsè ó ní òun ò lẹ́bí, òun ò lára ní ibi pé ìlú àwọn gan tóun bá lóun fẹ́ lọ ìlú, ọmọ òrukàn lòun. Àwọn ẹbí bàbá òun tóun bá débẹ̀ wọ́n pò òun jẹ ni. Pé àwọn ẹbí bàbá òun pé torí òun ni apànù bó ṣe sọ pé wọ́n pa òun jẹ ni. Èyí Láolú sì lè ń tiẹ̀ tó ẹ́ pé òun náà ní ọ̀dàdá gbogbo ilé. Láolú níṣẹ́ ní sunkún ló ní kí n dákun kí n bẹ̀ yín pé òun ò níbì kankan tóun fẹ́ lọ, pé gbogbo ilé ayé òun látayé dọ̀run ẹ̀yìn náà ló lórí òun, pé ṣé kò dàbí pé òun ti gé ka tó fún òun lóúnjẹ, òun ti gé jẹ báyìí, pé náà fi wá ní kí n dákun kí n bẹ̀ yín torí èmi náà wá ìmọ̀ n tí ń bà lẹ́nu yín ni ẹ̀rù fi ń bà mí. Mo fi wá ní kí n dákun torí Ọlọ́run kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dákun torí Ọlọ́run kẹ́ ẹ gbẹ̀bẹ̀ wa. Àṣìṣe ni kẹ́ wá rí wa bí ọmọ, jẹ́ wá rí gbogbo ẹ̀ gan-an ìmọ̀ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mo fi wá ní kẹ́ ẹ dákun, ẹ fọwọ́ fà wá mọ́ra, ẹ rí wa gẹ́gẹ́ bí ọmọ yín. Ẹ mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ sì pòwe pé ẹ mọ̀ bínú kó ṣe bí òwe pé ọmọ ẹni ò lè burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Mọ̀dámọ́, ẹ dákun, ẹ rọjọ́ ta tiẹ̀ fi múnú yín dùn. Àwa náà ro gbogbo oore tẹ́ ẹ ṣe fún wa, ní tí ìyá àti bàbá ìkọ̀ọ̀kan ní owó ò lè ṣe, ẹ ti ṣe fún wa la fi wá ní kẹ́ ẹ dákun kẹ́ ẹ gbẹ̀bẹ̀ wa.
Sarah.
Mọ́.
Sarah.
Mọ́.
Mi ò trust bọ̀bọ̀ yẹn mọ́. Kò sí bí mo ṣe fẹ́ ní believe nínú yín mọ́. Kò sí bí mo ṣe fẹ́ nígbàgbọ́ kankan nínú yín mọ́. Ipe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò tún ní repeat rẹ̀. Ok, ṣé kí n wà nínú ilé mi báyìí? Kọ́kọ́ mi má balẹ̀. Kí n wà nínú ilé, kí n máa wò fẹ̀tọ̀fẹ̀tọ̀, kí n máa wọ̀ tún, kí n máa wò sí, kí n máa lè sùn dọ́kàn. Káyà mi máa já wípé àwọn ọmọọṣẹ́ tí mo gbà sínú ilé ó ṣeé ṣe kó wá ràgàbò mi o lóru. No! Mi ò lè gbérù ìgbé ayé báyẹn. Ọ̀rọ̀ ẹni mò ń ṣe fún yín. Ẹ dẹ̀ ti sọ di bí nìyẹn, kó ní kálukú máa lọ́lọ́ ẹ̀. Ẹ máa bó gbogbo eléyìí tó ń sọ yìí, àmọ́ kò tiẹ̀ kò bá mi.
Mọ̀dámú Yasin, àlèṣerú ẹ̀ gbogbo wa ti tọwọ́ ọmọ wa bá sọ. Ṣe rí iṣẹ́ èṣù ni? Ṣe wá rí ẹ wá dákun, ẹ ti ẹ̀kọ́ wá wo ọlá pé èmi ló yá sí sí yín, ló yà tí mo ló yà sí yín. Ẹ dákun, ẹ̀kọ́ tí ẹ fi kékeré ẹ̀rọ ti tèmi. Ṣe wá rí ní gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ fi 3 months ẹ fi fún wa penalty. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ti bára wa sọ̀rọ̀ pé àní gbowó oṣù kankan, ẹ mọ̀ fún wa salaries fúnra wa yọ̀ǹda á ṣiṣẹ́ fún yín fóṣù 3. Iṣẹ́ ọdún kan gẹ́ kúkú ti fún wa lówó tó jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá tún wá rò pé yẹn ò lè wọ́ọ̀kì, mọ̀dàmú, ẹ kàn fi wá, ẹ fi wá ṣe bí ajá tẹ fi sọ́lé pending the time tẹ fi rí èèyàn alálùbáríkà tí ó bá yín ṣiṣẹ́. Dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ dákun mọ̀dàmú, ẹ jèbúrẹ́, ẹ dákun, ẹ dákun, àníbì kankan tá a fẹ́ lọ. Ẹ dákun mọ̀dàmú, ẹ ti ẹ̀rọ láàfẹ́ tẹ mọ́ fi sí tẹ mọ́ fi hàn gbogbo wa.
Sarah.
Ọkọ wa ò fi yín lẹ̀. Ẹ dákun mọ̀dàmú.
Ah, it's okay. Máa rò.
Ẹ mọ̀ rówó.
Yeah, máa rò. Don't worry, you can go.
Ẹ ṣé, ọmọ yín ní ra lánàá. Ẹ ṣé mọ́. Mọ̀dàmú, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Mọ̀dàmú, ẹ rọra, ẹ máa bọ̀. Ṣé n bá yín mú dání? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Kí ló lè tó yìí?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ máa gbà mí kẹ̀.
Ẹ máa bọ̀. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hip hip hip.
Hooray!
Hip hip hip.
Hooray!
Hip hip hip.
Hooray!
A round of applause.
Happy birthday, mọ̀dàmú.
Ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, nínú ọlá, àìkú baálé ọrọ̀, ẹ̀ ní sàárẹ̀, ẹ̀ ní ṣàìsàn, wọn wà ní kàn yín kò kú, ẹ̀ ní túlé kan sọ̀rọ̀, ẹ̀ ní gúgí àárẹ̀.
Thank you.
Happy birthday to you, ọ̀rẹ́ mi.
Thank you.
Nínú owó, nínú ọlá, ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìwòye ọdún tó ń bọ̀ àti wọ́ àtọkọ àtọmọ lẹ́jọ́ máa ṣe èyí tó ń bọ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àwọn ọmọ yẹn, ìbejì náà máa jẹ́.
Àmín o.
Happy birthday to you, ọkọ mi.
Thank you, mommy.
Màá tún pẹ̀lú ní olówó orí mi. Màá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín, àmín.
Ò ní kún kékeré. Àti wọ́ àtọmọ àtọkọ àtèmi fúnra mi a máa péjọ ṣe bẹ́ẹ̀.
Àmín o. Ẹ jẹ́ títẹ́ ikú.
Yóò máa dádé yẹn, dádé yẹn.
Mọ́mí, on behalf of our workers, so a kò ní káfí eléyìí ká fi surprise yín. So ẹ kọ́ ẹ wo báyìí wà ẹ̀gbọ́n àti pé Pasuma tó bá ń ṣe òun ló sọ pé ah, madam ò láì kariwo akọ̀kọ̀ kó má wọrí.
Èmi tiẹ̀ ní mo mọ wí sí, mo sì mọ Davido pé kán mọ̀ bọ̀ kán wá pàfọ́ọ̀mù sẹ́ǹjì lásán ní fún wọn, àwọn náà ni wọ́n pariwo.
Adúpẹ́, ẹ ṣé, adúpẹ́, inú mi dùn. Lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tẹ́tí fún ọ̀gá yín ní present ẹ fẹ́ fún ọ̀rẹ́ náà ti ṣe títí ẹ̀, adúpẹ́ fún yín. Ó wà kú tèmi ìyá. Present tí mo fẹ́ fún ọmọ mi, ẹ máa ń sọ pé ó pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀ kẹ́.
Ó pọ̀, ó pọ̀,
ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó yá o.
Mọ́mí o, ẹ pẹ́ láyé, mọ́mí ẹ wá jẹ́ wọn mọ́.
Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, akutu pẹ́. Pẹ́. Ẹ̀yẹ já rí fásitì.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ kí present mi wá wọlé báyìí. Present wọlé o.
Wọ́n ń gbé bọ̀ ni.
Ṣé gbé màlúù wá?
Okay.
Wow.
Wow.
Nice.
Mm-hmm. This is really nice.
Hello, good afternoon.
Hi, good afternoon. Welcome, sir.
Hi. I want to get
What would you like? A glass?
Yeah.
Would you like the one on her?
That would be nice.
Oh, okay. I think this will be perfect.
Hi, hello.
Try this.
Hi.
My name is Debo Williams. Can I know your name? I work with Kiki Fame Media as well.
My dear.
Yes, sir.
Jọ̀ọ́ bá mi dá padà síbẹ̀.
Okay.
Oh, Yorùbá ni?
Yeah, Yorùbá ni mí.
Ṣé mo lè guess láti orúkọ?
Excuse me, please. O mọ̀ mi rí tìtẹ́lẹ̀ ọkọ̀ dédé dé bíbá ẹ̀ òde bẹ̀rẹ̀ sí ń bí mi ní. It's okay, please.
Mi mo ti sọ orúkọ mi, ó yẹ kẹ́yìn náà fún mi lórúkọ.
It's okay. My dear, jọ̀ọ́ mo fẹ́ sáré wo nǹkan ní the other shop here. I'll be back. Yeah.
Let me just get your name, please.
So, sorry.
Okay, the glasses, can I fit it?
Yeah, sure, of course. You can try.
Okay. Wow, this looks nice.
Yes, and it's not costly.
Okay, so how much is this?
It's just 20.
Okay, let me pay with my.
Okay.
I don't.
Adùn, just
Excuse me.
Yeah?
What do you want from me?
Adùn, I am a gentleman. I can't hurt you. Just give me a chance. Okay, you know what? Let's have a dinner date.
What?
So we can talk over a dinner, please.
Kí ni nǹkan tó ń ṣe náà? Ṣó wàá òkè ṣá? Jọ gbogbo ìgbà tó máa ń bá mi sọ kínní. I told you I am not interested. Mi ò ní interest nínú ẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé tó fi ń ṣọ́ mi káàkiri?
Kò ṣe pé mo ń ṣọ́ ẹ káàkiri.
Ok, báwo ló ṣe mọ̀ pé mo wà ń bí?
Fìyẹn lẹ̀, fi tí mo yẹ mọ́ lẹ̀. Just one chance, just one chance, please.
Hey, Hey, excuse me. Please, jọ̀ọ́ torí Ọlọ́run. Mi fẹ́ káwọn méjèèjì ká jọ create scene mi báyìí. Stop this right now. Stop it. I don't like it. Stop.
I'm sorry, but please, please, just one chance. You know, tá bá sọ̀rọ̀, wàá lè understand èèyàn tí mo jẹ́. Kò ṣe pé mo, please.
I don't want to have anything to do with you. Can't you get it? Ah, mi ò ní interest. Ṣé o máa ń force èèyàn ni? Ṣé dandan ni? Please just leave me alone.
I can't get you off
Stop right now. Love.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ káàsán.
Ẹ káàsán.
Àwa ni. Ẹ jọ sí ò sí ò tálẹ̀ béèrè o.
Ah, kò sí kankan o. Ọ̀gá ẹ̀ ni mo wá rí, Adùn. But surprise mo fi ṣe fún mi, ò sọ fún pé mo ń bọ̀. So tí mo ṣe surprise yẹn, ìwọ náà bá mi surprise yẹn pé mo ń dúró dè.
Irú surprise olórí burúkú wo ni? Láì jẹ́ pé mi àti yín mọ́ra wa rí, ẹ wá ní ẹ kémi má tún sọ fún wọn pé surprise kan ẹ wá sí bí.
Ẹ má worry, máa fún yín lówó tó bá jẹ́ yẹn ni, ẹ má worry, ẹ máa settle yín.
Mo gbé orí yín ò pé. Ara yín gan ò yá. Ṣé torí aṣọ tẹ́ gbà lọ́wọ́ dry cleaner, bóyá rent ẹ̀ gan ni àmọ́ ẹ wá dé ọkọ̀ tẹ́ gbé wá náà dà? Ṣé Uber ni àbí ẹ̀yin gan lẹ́ni? Àwọn ọkọ̀ tó jẹ́ pé òjò gbúdọ̀ pa fáńbẹ̀ tí èèyàn máa pariwo fá o. Ẹ wá sọ ẹ ń fowó lọ èmi.
Ẹ ṣe bọ́kùnrin sọ́kùnrin là ń sọ̀rọ̀. Ẹ nǹkan tí mò ń sọ yẹ kó yé yín.
Ara yín ò yá. Ẹ tiẹ̀ ń fún mi sọ̀rọ̀ láti gbà tẹ́ ti wọ bí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ga. Gbogbo ọrùn ní romi pé mò ń wò yín lókè láti bá yín sọ̀rọ̀. Ẹ̀yin sọkùnrin o, bọ̀ ẹ́ nìyín àmì man.
Ẹ tiẹ̀ ní ẹ ní sùúrù kẹ́ tiẹ̀ jẹ́ kí èmi àti yín sọ̀rọ̀. Nǹkan tí mò ń sọ kò ń ṣe nǹkan tó ti pọ̀ jù tẹ́ ẹ lè understand.
Mi ò lè understand. Ó yá, ẹ bọ́ta, ẹ wá máa lọ.
Adùn.
What's going on?
Good Samaritan yìí ni wọ́n kàn ṣàdédé wọlé. Wọ́n làwọn béèrè àwọn madam, wọn tó wá ní kí n ṣe package.
Adùn.
Excuse me, what are you doing here?
Adùn, I came to see you.
You came to see me. Ó dẹ̀ sọ fún mi ti tẹ́lẹ̀. Ṣé èmi àti ẹ̀ ṣàjọ ní àdéhùn pé kó wá rí mi ni? Tí pé báwo ló ṣe mọ́lé mi?
Mo mọ̀ pé ò ń bínú ni, ó ṣe calm down kí.
Hey, it's okay. O ti ń kọjá ìyá rẹ o. Ìwọ ọmọkùnrin, o ti ń kọjá ìyá rẹ. Ṣé dandan ni? Ṣé dandan náà fi ń fẹ́ ọkùnrin ni? Mo ní mi ò ní interest. Ah! O tún wá lórí láyà, o tún bọ̀ nínú ilé mi.
Adùn, just give me just one chance to get close to you.
Hey, excuse. Get out.
All right. Ẹ wo bí ọkú ẹ̀yẹn fọkànbalẹ̀, wọ́n ti ní kí n ṣe yín lálejò. Ṣé gbọ́? Ẹ fọ tẹ àlejò lè dé kí ẹ má kọ́kọ́ fomi sí lálejò.
Ẹ tiẹ̀ jẹ́.
Ẹ̀jẹ̀ má wọ ẹ ságbọ̀n tán ni handle yín. Ah, bẹ́ẹ̀ ti kọ́kọ́ wọlé mi, mo ṣe rórí yín ni o, ó dàbí case street light.
Adùn, kí ló ṣẹlẹ̀? Mo ti ń retí ẹnu ilé ìgbà tí mi rí ẹ, mò ń gbáriwo, mo ṣe bọ́ta, kí ló dé?
Mami, àwọn ọkùnrin stupid gan ṣá. Ah, o bá mi sọ̀rọ̀ tì tẹ́lẹ̀, o kàn déédéé bọ̀ lẹ́mi. Ṣé dandan ni wọ́n fi ń fẹ́ ọkọ ni? Mo ní mi ò fẹ́, o dẹ̀ ń lé mi mú kiri. Ṣé dandan ni?
Láolú! Irú wa wo ló wù yẹn?
Ẹ àwọn madam ni wọ́n sọ pé kí n ṣe wọ́n lálejò. Wọ́n ti ní ká máa lọ, agídí inú ló bá wọn débẹ̀. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ti wà, èsì òkun yín délé ni. Ẹ pẹ̀lú gbogbo pákéjì yẹn, àsọ mi lè ká sọ yìí kò. Ẹ èsì òkun yín délé wọ́n yàn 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 gbogbo inú mọ́tò ó yẹ wá máa lọ.
Láolú, tí màdámù ẹ bá sọ pé kò handle èèyàn, ṣé dandan ni kó wá hùwà báyìí ni? Nígbà tó ọmọ kékeré rán ẹ ń ṣẹ́ tí ò fi ọpọlọ àgbàlagbà tó ò fi jẹ.
Ẹ̀yin àgbà náà lẹ túbọ̀ pé wọ́n lẹ́ni tó bá rán níṣẹ́ lábẹ́rù àìbẹ̀rù wèrè.
Ọ̀dẹ̀ ni ẹ́. Ìwọ náà wo mi tó wẹ́wẹ́ ni yìí bó ṣe da tó dá mi tó dá mi sí lára, ṣó dáa bẹ́ẹ̀? Kó dáa. Wo, má bínú ọkọ mi. Báwọn ṣe mọ̀ wá tí wọ́n wò fún.
Ma, ṣé crime ni kíyàn nífẹ̀ẹ́ yàn?
Kò ṣe crime. Ṣùgbọ́n.
Ẹ wọ́n máa ní kọ́ máa wọlé
Ṣé crime?
Bẹ́ẹ̀ni ẹ sọ. Má bínú ṣùgbọ́n pẹ̀lẹ́.
Olùsí òun náà sọ pé crime kọ kọ́ṣọ̀ ni. Olùsí ó ti wo sí wọ̀dù jìnnà àwọn onífẹ̀ẹ́ rọ.
Kí náà máa jó báyìí, wọ́n mọ̀ wọn kórìí bọ̀ náà, wọ́n ní torí pé àwọn nífẹ̀ẹ́ ìfẹ́ olómi lọ bá wa, kó bá jójó ló pa ibi lọ́ọ́ dìbà mi.
Ṣáà má bínú sí i. Bí àwọn obìnrin ṣe máa ń ṣe nìyẹn, a máa máa ṣakọ ní, wọ́n máa bá wa sọ̀rọ̀, a máa ṣakọ, àmọ́ ó máa tó gbà. Èmi mo bí. Gbogbo nǹkan tó bá dẹ̀ bá sọ ló máa gbọ́, èmi á bá sọ̀rọ̀, ó dẹ̀ máa gbọ́, máa jẹ́ kó mọ̀ ṣùgbọ́n má bínú ọkọ mi, máa lọ ṣùgbọ́n. Tí n bá fi lè gbọ́n fẹ́ mú bẹ̀ yẹn, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ lẹ́nu. Má lọ. Ọmọ tó da báyìí, pọ́ǹsì ẹ̀yìn oṣí géètì, ṣọ́pọ̀lọpọ̀ yẹ kó ṣí géètì fún eléyìí. Má bínú, má ìdí aṣọ gbọ́jọ. Ṣáà fi ilẹ̀ bó bá ní kó rówó ẹ̀ wá pa ní ilẹ̀ ṣùgbọ́n.
You are welcome.
Máa lọ.
Nǹkan tẹ́ ṣe so make sense ni.
So make sense. Ṣé mo jẹ́ dry cleaner ni? Ṣé mo lọ ọlá ojú àwọn mọ̀dámù ni mo ti o. Tó bá jẹ́ pé ìwà ń ta tójò bá pa yín kọ́, ṣé mo sunkún sáwọ́ lọ́n tó rọ̀jò sí yín ni? Mo rò pórí yín ò pé. Àwọn ọmọ mi tí wọ́n fún yín láyé jẹ ni ó wá wà ká jẹ́jẹ́ bọ̀ nbí báyìí pẹ̀lú aṣọ òsì. Àwọn ọmọ mi rò paṣọ gidi ló wọ̀ ni o. Omi lásán ló já gbogbo rà wá aṣọ.
Ó sì fine.
Adùn. Happy birthday.
Thank you.
Inú mi dùn pé ó jẹ́ kí n wọlé bí mo tẹ̀lé báyìí sọ̀rọ̀. Mọ́ mi, ẹ ṣé mọ́, ẹ ṣé.
Ìtọ́pẹ́ ọkọ mi.
Mo dẹ̀ dúpẹ́ pé gbogbo akitiyan mi lórí ẹ̀ ò jẹ́ kó já sásán.
Irú ìmúra wo lélẹ́yìí mú yìí? Ó wọ sweater sábẹ́ àgbàdà, àwọn bòròrò ló máa múra bẹ́ẹ̀.
Ewé yín wèrè bí eyín ajá. Ẹ mọ̀ bínú wà dàrú.
Kò sásán.
Say yes.
Say yes. Say yes. Say yes. Say yes. Eh, eh. Yes. Say yes.
Bọ̀dà mo sọ wọ́n sọ wọ́n ṣe.
Say
yes.
Yes.
Gbọ́wọ́gbọ́ síbẹ̀.
Love one títí. She no want designer.
She no want Ferrari. She say na my love o. You belong to me and I belong to you.
Ayé ó pín sí ìgbà, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Inú ìbá ṣe ṣí bí igbá, balẹ̀ rẹ̀ kùn ẹni tó fẹ́ ní lẹ́nu.